Ìjà tí wọ́n lọ wà láàrin Wàsíù Ayinde Marshall K1 De Ultimate àti Dr. Kollington Ayinla ti gba ọ̀nà míì yọ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rò wípé ó yẹ kí Kollington Ayinla kó wá síbi òkú màmá Wàsíù. Wọ́n gbàgbọ́ pé bí Wàsíù Ayinde ṣe ṣòkú màmá ẹ̀ tí àwọn èèyàn ńláńlá wá síbẹ̀, pé ó yẹ kí Kollington Ayinla gẹ́gẹ́ bí àgbà onífújì tó tiẹ̀ tún jẹ́ bàbá fún àwọn onífújì pé ó yẹ kó wà ńbẹ̀. Àmọ́ àwọn kan lọ ṣe ìwádìí. Lára ìwádìí tí wọ́n ṣe ni wọ́n jẹ́ ká wá mọ̀ pé Alhaji Kollington Ayinla ń jẹ́ kó yé àwọn èèyàn pé àwọn pe Wàsíù títí lórí aago, ṣùgbọ́n kò gbé e. Pé ńgbà tí àwọn tún gbọ́ pé màmá ẹ̀ kú, pé àwọn tún pè é, pé kò gbé e. Pé ìdí yìí ló fà á tí àwọn ṣe gbìyànjú láti rà jókòó jẹ́ síbi táwọn wà, pé àwọn ò ní àǹfààní láti lọ síbi òkú màmá ẹ̀ kó má bàa di ọ̀rọ̀ ẹ̀tẹ́ àti pé kó má bàa fi àbùkù kan àwọn. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí sọ wípé ó dáa bẹ́ẹ̀, àwọn kan ló dáa bẹ́ẹ̀, pé tó bá jẹ́ wípé Kollington Ayinla lọ síbẹ̀ ni pé ọ̀rọ̀ ganu sí tó ó bá àwọn àáfàá wí yìí pé Kollington Ayinla lọ̀rọ̀ ganu sí yóò bá bá wí. Ṣùgbọ́n àwọn kan tó wá gbàgbọ́ pé ó yẹ kí Kollington gẹ́gẹ́ bí àgbà olórin fújì kó lọ síbi òkú màmá Wàsíù, pé bó bá tiẹ̀ sì débẹ̀, bóyá Wàsíù Ayinde yẹ sí àbí kò yẹ sí, pé àwọn èèyàn á yẹ sí, àti pé Wàsíù ò lè fàbùkù kàn ní gbangba. Àwọn èèyàn tún wà rò pé Kollington retí pé ó yẹ kí Wàsíù pe òun bó ṣe pé àwọn èèyàn ńláńlá láàrin ìlú, ṣùgbọ́n àwọn èèyàn gbàgbọ́ pé Wàsíù kò gba Kollington gẹ́gẹ́ bí ọ̀gá tàbí bàbá ìsàlẹ̀ nínú orin fújì, pé ó ní láti jẹ́ pé ìdí yìí ni ó fà á tí ó jẹ́ wípé Wàsíù kò tilẹ̀ rán Kollington Ayinla. Àwọn kan ní ìdí yìí ló fà á tó jẹ́ pé àwọn olórin fújì tí kò gba ti Wàsíù, wọ́n máa ń lọ sọ́dọ̀ Kollington Ayinla, àti pé lílọ bí wọ́n ṣe lọ sọ́dọ̀ Kollington Ayinla yìí gan ló máa ń fà á tí Wàsíù Ayinde kò ṣe fi bẹ́ẹ̀ gbà ti Dr. Kollington Ayinla. Ẹ wo, ọ̀rọ̀ sì pọ̀ nínú ìwé kọ́bọ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Gbogbo àwọn ọ̀rọ̀ bí àwọn olórin fújì ṣe ń gbé Kollington lárugẹ náà ni wọ́n ní ó wà lára ohun tó fa wàhálà tó wà láàrin Kollington àti Wàsíù yìí o, tó fi jẹ́ pé ìjà yìí ti wà ńlẹ̀ tipẹ́ tó sì ń bá oríṣiríṣi ọ̀nà yọ. Àwọn tó mọ ìtàn dáadáa tún wá jẹ́ kó yé wa pé Kollington náà fi àwo ẹ̀bú àwọn olórin kan ní ìgbà tó sì wà ní Ṣàngó Òde, tó fi jẹ́ pé àwọn orin tó fi bú àwọn olórin tó kù yìí náà ló gbé síta tó jẹ́ kó di ìlú mọ̀ọ́ká láyé ìgbà náà, tí wọ́n ní Kollington náà bú Fatai Olówóyọ̀. Wọ́n ní orin èébú yìí gan ló sọ Kollington di gbajúmọ̀ láyé ìgbà náà. Ìtàn tún jẹ́ kó yé wa pé nígbà tí ìjà orin wáyé láàrin Barrister àti àwọn olórin kan láyé ìgbà yẹn, àwọn kan ní Àyìnlá Ọmọwúrà, wọ́n ní ó ní ipa tí Kollington Àyìnlá náà kó. Irú ipa wo ló kó? Wọ́n ní òun náà fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ nínú orin sí Barrister, tí ó fi ní Barrister ní ìgbéraga lọ́pọ̀lọpọ̀. Barrister Àyìndé náà kojú Kollington táwọn onífújì tí wọ́n sì tò sí ẹ̀yìn ẹni tí wọ́n fẹ́. K1 síwájú àwọn ẹni tó ń jà fún Barrister nígbà náà, tó sì bú Kollington dáadáa. Wọ́n ní Salawa Abeni ló ṣíwájú àwọn tó wà lẹ́yìn Kollington tó ń jà fún Kollington. Wọ́n ní ìjà náà parí o, àwọn èèyàn bá wọn parí ẹ̀, àwọn méjèèjì parí ìjà, ṣùgbọ́n kò tán lára Kollington Àyìnlá látìgbà náà títí di ìgbà tí Barrister fi kú. Wọ́n ní Kollington kò gba Barrister gẹ́gẹ́ bí creator, bó tiẹ̀ jẹ́ wípé Barrister jùlọ lọ́jọ́ orí, ó sì tún bá nínú iṣẹ́ orin fújì. Wọ́n ní oríṣiríṣi àwo náà ni Kollington náà ti ṣe sẹ́yìn tó sì ti fi bú àwọn olórin, tóun náà sì ti bú Barrister. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí ni wọ́n rí pé ìgbà tí wọ́n béèrè ìdí tí Kollington Àyìnlá ṣe ń bú Barrister, Kollington ní orogún òwò Ni àwọn ń ṣe gẹ́gẹ́ bí àwọn oníròyìn ṣe sọ. Bóyá Kollington Àyìnlá ní láti túbá níwájú gbogbo àwọn olórin Fuji, kó sì jẹ́ kó yé wọn pé orogún òwò tí wọ́n ṣe láyé ìgbà yẹn pẹ̀lú Barrister, wọn ò gbọ́dọ̀ tún jẹ́ kó máa wáyé mọ́. Bóyá nígbà yẹn Wàsíù Àyìndé á gba Kollington gẹ́gẹ́ bí ọ̀gá àti gẹ́gẹ́ bí bàbá àṣàlẹ̀ nínú iṣẹ́ orin Fuji. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí gbogbo ohun tó ń lọ láàrin Wàsíù Àyìndé àti Kollington Àyìnlá? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.